Ló ṣẹlẹ̀?
Ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀ ṣá. Ẹ kò sọ pé kí explain pé kí ló ṣẹlẹ̀.
Àní kí ló ṣẹlẹ̀?
No ṣẹlẹ̀, imagine, no ṣẹlẹ̀, take my guess kọ́ tó ṣẹlẹ̀ ṣá. Ẹ lè believe pé girl yìí àti ọmọ bọ̀tí gbá èmi létí. Bí ìṣẹ̀lẹ̀ o.
Ọgbà etí ẹ.
Ọjọ́ náà létí mi ní ṣá.
Wọ́n ọmọ náà máa tí ẹ sí sí ẹjọ́ lè wọ́n lọ́nà.
Mọ́mí, calm down.
Calm down.
Ẹ jókòó.
Ah, mi ò lè wọ́n náà calm down.
Ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀, mọ́mí, ẹ jókòó. Because nǹkan tí mo fẹ́ ṣe. Oh God. Oh God.
Kàn mí wá bá mi wá bá mi mú wọn. Àwọn àlejò ẹ.
What is all this now? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ náà?
Oh God. Ọmọ kan tó ṣẹlẹ̀
Ṣé ọ̀kan tó bá ti ṣe gbogbo rádàdà tó bá ṣe tó kó máa fọ́ mi lórí ni? Kí ni ìtumọ̀ eléyìí sìn?
Okay.
Kí ló gbélé náà?
Okay, Lara, calm down. Lara, calm down.
Calm down.
Lara, calm down.
Calm down.
I am calming down.
Lara, put down the knife.
I am calming down. No! Mo lè put down any knife. Sọ́dọ̀ ọmọ yìí, ẹ kò fún mi ní space. Kí n kò ṣàwọ̀ kí n ṣá kí n ṣá kí n lọ. Tí wọ́n yẹ kó sínú polybag.
Má ṣe yẹn.
Fi ọ̀bẹ ẹ sílẹ̀, Lára. Fi ọ̀bẹ ẹ sílẹ̀.
Mo ti gbọ́. Ọmọ pé máa ń gbọ́ ọ̀sán kan lẹ́nu.
No, má worry.
My husband.
Má fi sílẹ̀ ṣùgbọ́n.
My fine man, máa fi sílẹ̀. Mo ti fọ bẹ́ẹ̀ sílẹ̀. Àwọn kọ̀ọ̀kan lọ ṣe fẹ́mi. Ṣé mo kò béèrè lọ́jọ́ yẹn pé tí kan kí ní báyìí lọ ṣe àbí kí ní báyìí lọ ṣe, kí ní báyìí lọ ṣe? Mo lè sọ fún ẹ pé nǹkan méjì ni mo fẹ́. Tí n bá rí gò, máa gbẹ́ ní ẹ píw píw píw. Tàbí kẹ̀ kí n mú ọ̀bẹ kí n fi bẹ́ ní ẹ fí fí fí. Nísìnyí o tún wá gba ọ̀bẹ lọ́wọ́ mi fún mi ní gò. Cause bí mo ṣe wà yìí.
Má bọ̀ mí, Lára, Lára. Ó better kó fi Ẹ sílẹ̀, mọ́mí, ẹ má worry.
Bá mi dì mú, bá mi dì mú.
Ó better kó fi ara ẹ̀ balẹ̀. Tí bá fún ẹ ní ògùn sìn, ó máa gún ṣíù ṣíù.
Mú ni.
Tó bá gún tó ẹ̀ mọ́ lòrò kó ń lọ náà.
Èmi ò fẹ́ mọ̀.
Èmi fúnra mi ni màá gbé lọ sí hospital, private ward náà.
Ẹ kó lọ sí hospital bọ̀.
2 weeks. Lọ́wọ́ gbọ́. 2 weeks tí bá gbé lọ hospital, inú ẹ̀ ni màá wà. Ọdún ẹ̀ ni màá wà. Private ward tó wà ó lájọ máa sùn síbẹ̀, lájọ máa gbé. Kò yẹ kọ́kọ́rọ́ ọbẹ̀ yẹn máa dẹ̀ ti bẹ̀ máa sọnù wá gbọ́ wọ́n tilẹ̀kùn mọ́ bàbá ó fi kọ́kọ́rọ́ pa.
You don't mean
Bó ṣe máa padà rí nìyẹn ni màá sọ fún ẹ. Mi ní wá sínú ilé yìí ò rẹ̀ ní yọjú síbẹ̀.
Nísìnyí sọ serious.
Ọmọ ilẹ̀ bó bẹ́ bó ṣá bó gun hospital yẹn lèmi àti ẹ̀ máa jọ wà. Ní nǹkan tó ṣe, kí ló ṣe?
Ok, mo ní gún mọ́.